Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà bá wa sọ. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tí a máa fi káàdì ètò ńlẹ̀ lẹ́yìn ọjọ́ Jímọ̀, ìyẹn lágbo àwọn òṣèré. Òṣèré wa náà ti wà nílé agbára pẹ̀lú aláàárọ̀ yìí. Kí wá lórúkọ òṣèré wa? Àwọn náà ni arábìnrin Simisola Clement. Ẹ̀yin olólùfẹ́ wọn tí ẹ máa wò wọ́n láàárọ̀ yìí, gbogbo àwọn nǹkan tí ẹ ní àǹfààní láti béèrè lọ́wọ́ wọn ní bóyá ìgbà tí ẹ bá bá wọn pàdé lóde eré àti bóyá nípa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn, ẹ máa ní láǹfààní láti mọ̀ ní àárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sílé agbára àlejò wa.
Ẹ ṣé, atọ́kùn.
Inú wa dùn láti ní ní orí ètò ní òwúrọ̀ yìí.
Yes, sir.
Ah, ó wù mí kí n ní irú tọrọ yín yìí, Olúwa o.
Ṣé èmi ò ní ni?
Bóyá ò bá máa nínú àlá rẹ̀.
Mo rò pé mo ní, mo lè rí wọn, mo rò pé mo ní.
Àlejò wa jàre, lóbìnrin sí obìnrin, kémi bẹ̀rẹ̀ ìbéèrè mi wípé.
Ọkùnrin kì í ṣe èèyàn.
Ah, Olúwa, Olúwa Gbénga, ṣàánú mi. Ó tún ti bẹ̀rẹ̀ lórí ètò lónìí. Ṣé lọ́jọ́ tá a bá ti gbóbìnrin wá gẹ́gẹ́ bí àlejò, bó ṣe mọ́ ṣe bálabàla rèé? Fara rẹ balẹ̀, wá tiẹ̀ sì fi wá rẹ pamọ́ lójú àlejò.
Kódà mo ti gbọ́.
Ah, ó ga. Ẹ mọ́ bínú kó tó di pópàkúta sọ̀rọ̀ wa jàre. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé irú orin wo gan lẹ́ ń kọ?
Gospel ni.
Ìyẹn ohun orí ẹ̀mí.
Yes.
Báwo ni ìrìn àjò yín ṣe bẹ̀rẹ̀? Báwo ni iṣẹ́ orin kíkọ, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹ ṣé, atọ́kùn. Ìrìn àjò orin mi bẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní ọmọ kékeré. Mo sì rántí nígbà tí mo wà ní primary school ńgbà yẹn. So ó jẹ́ àsìkò tí orin Yẹmí My Lover àti kìíní ṣẹ̀ṣẹ̀. Ah, so tí n bá ti ń lọ sílé ìwé ńgbà yẹn ní Willie Doc, William Dorcas School ní Aládé, Aládé Ìdànrè, torí ọmọ Ìdànrè ni mí. So bá ti dé school, kí n tó dé school, màá rí i pé àwọn èèyàn ti péjọ, màá máa kọrin yẹn. Àwọn èèyàn wá pagbo yí mi ká, màá máa jó láàárín wọn. Wọ́n wá máa fún mi ní, ẹni tó bá fẹ́ fún mi, wọ́n wá fún mi ní ₦1 50 kọ́bọ̀. So ẹ̀mí àbúrò mẹ́mi kan ń gbé nítòsí ibẹ̀, òun ló máa lọ, ó lè rányàn sí mẹ́mi pé máa bọ̀ sí mi tún ti bẹ̀rẹ̀ ní àdúgbò, kò tún lọ sí school o. Wọ́n á gbé báàgì mi lẹ́yìn mi, wọ́n á gbé sílẹ̀, màá máa kọrin, màá máa jó, ìyẹn orin Yẹmí My Lover ńgbà yẹn, tí màá máa dramatize bí Yẹmí My Lover ṣe ń ṣe àtọ̀hún àti ìyàwó ẹ̀, as in Mojí ńgbà yẹn and all those stuff. So ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. So ìgbà tó yá, mo join akọrin èwe ní Christ Power Chapel, ìyẹn ní church Bishop Shonibare. So ìgbà yẹn la ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, wẹ́rẹ́ di wẹ́rẹ́. Ìgbà tó yá, I join akọrin àgbà, mo move on sí Gospel Faith Mission, àdì akọrin àgbà, kó tó wá di wípé Ọlọ́run wá ṣàmì sí ní 2012 ni mo wá jáde gbangba. Ìgbà yẹn ni mo wax first album mi tí mo pè ní Ẹ̀rí tó Lógo. So ìgbà yẹn ni mo wá jáde gbangba bíi òṣèré, tí mo dẹni tó ń jáde fún play àwọn and all those stuff, so church programs and all those stuff. So 2012 gangan ni mo go fully into
Album yìí tẹ wá ṣe tẹ pè ní
Ẹ̀rí tó Lógo.
Kí ni nǹkan tí ó jẹ́ bí inspiration gbé jáde?
Ìmísí.
Ẹ ṣé. Nígbà tí mo wà ní school, ní College of Education ní Ìlá Ọ̀ràngún Òsìkẹ́, so ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní bí ojú àlá, ojú ìran. Mo lè jókòó nígbà míì kí n compose. So tí n bá, that is why tí n bá ti fẹ́ sùn, bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, jotter mi wà nínú báàgì mi, so mo máa ń gbé káàkiri ni. So tí n bá ti jí, mi ò lè gbàgbé. Tí n bá kọrin lójú oorun, màá jí, màá rántí, màá kọ sílẹ̀. So ó dẹ̀ lè jẹ́ mo lè wà nínú church, mo lè wà nínú program kan kí n receive, so màá dẹ̀ mú jotter mi, màá kọ sínú ẹ̀. Mo lè wà lórí bike kí n receive, mo lè ní kí bike man park, mo lè sáré record ẹ̀. So àwọn bí mo ṣe ṣe àkójọpọ̀ Ẹ̀rí tó Lógo nígbà yẹn nìyẹn.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé ilé ẹ̀kọ́ tí ẹ lọ, ṣé iṣẹ́ orin òun lẹ kọ́ nílé ẹ̀kọ́ tí ẹ lọ?
Rárá o.
Kí lẹ kọ́ nílé ẹ̀kọ́ tẹ́ lọ?
Ah, ẹ mọ̀ pé education ni mo lọ ṣe, teaching ni mo lọ ṣe, but presently mi ò practice ẹ̀ mọ́.
Kí ló dé?
Ah, oh,
Torí ẹ mọ̀ pé ó máa nídìí tẹ́ fi yàn án láàyò ńgbà tẹ́ wà nílé ẹ̀kọ́.
Yes. Mo even normally, banker ló wù mí kí n jẹ́, so but Yes, tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ẹ ṣé mà.
Àwọn tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́.
So but due to some reason ni mo ṣe deviate lọ sí education line. So ìgbà tí mo dẹ̀ lọ sí education line, tí mo ṣe tán, tí mo bẹ̀rẹ̀ sí ní practice, mo rí i pé kò fún mi ní time. So bí ká gbàyè lénìí, Gbàyè lọ́la. There was a time, nǹkan tó wá mú mi kúrò ní teaching pátápátá ni pé there was a time tí mo fẹ́ lọ ṣiṣẹ́ ní border, tí mo fẹ́ lọ ṣiṣẹ́ ní church kan bẹ̀. So wọ́n ní one big program kan bẹ̀ ní fún 4 days, and wọ́n dẹ̀ ní wọ́n ti máa bẹ̀rẹ̀ program yẹn ní Tuesday. Mo máa need láti padà sílé ní Friday àbí àárọ̀ Saturday. My boss was, in fact, he was so furious.
Tẹ̀lé fẹ́ lọ bí iṣẹ́.
Inú bí wọn gan pé, "Ah, báwo ni pé ó ti ń di lemọ́lemọ́?"
Lemọ́lemọ́.
A rí program míì tó jẹ́ pé wọ́n lè ní òkè 9 to, ó lè jẹ́ bí Wednesday, 9 to 12 ni àsìkò gbà yẹn gangan dẹ̀ ní iṣẹ́ bẹ̀rẹ̀ ló jẹ́ kí n wà ní class kí n máa káwọn ọmọ.
Ó yẹ kẹ́ wà nílé ẹ̀kọ́, kẹ́ máa káwọn ọmọ.
So gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, mo wá rí i pé àdé eléyìí tó tẹ̀ wá ṣẹlẹ̀ ní ti kinní yẹn, wọ́n wá mú salary mi, wọ́n yọ, tó jẹ́ pé in fact mo fẹ́ lè sọ pé owó tán fún mi, owó ìdákọ̀ọ́mù lásán náà fún mi at the end of the month. Mo wá rí i pé ó ń pa iṣẹ́ tẹ̀mí yẹn gan, ń pa lára. Tí n bá dẹ̀ lọ òdèrè, sorry to say, owó oṣù 3 gan láàrin ọjọ́ méjì mẹ́ta yẹn máa pa.
Ẹ lè pa.
So wọ́n á wò pé why tí mo ṣe wá ń fúnra mi ní wàhálà. So that was the reason I quit. So and the time tí mo fi quit pátápátá, that was 2015. Mo padà practice, but mi rò pé mo lo term kan tán. Bursar mo ṣe ní school yẹn, but síbẹ̀síbẹ̀ ó tún ṣe ẹni yẹn gbà mí pé, "Ah, don't worry, you won't teach." Wọ́n á máa ṣe bursar, but at the end of the day, òun gan ṣì padà bẹ̀rẹ̀ sí ní fún mi problem. I have to quit. Mo ṣe fiṣẹ́ yẹn lẹ̀ pátápátá ni.
Ó dà ẹ, nínú iṣẹ́ orin tí à ń kọ yìí, á ti tó bí ìlú àbí ìpínlẹ̀ àbí orílẹ̀-èdè mélòó lẹ ti dé tẹ́ ti kọrin?
Ẹ ṣe sá. Ẹ fún àti kúrò ní Naija, a gbàdúrà pé kọ́lọ́run ràn wá lọ́wọ́.
Àmín Èdùmàrè.
Ṣùgbọ́n a ti ṣiṣẹ́ ní Àbújá, a ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ dáadáa, a ṣiṣẹ́ lọ́ṣun State, mo ṣiṣẹ́ nìbàdàn, gbogbo àwọn Àkókó, Èkìtì, Àkúrẹ́ tí mò ń gbé, à ń ṣiṣẹ́ ń bẹ̀ dáadáa. Ìdànrè tán bí mi sí, wọ́n mọ̀ wá. So àwọn ibi tí mo ti ṣiṣẹ́ nìyẹn.
Ẹ mọ̀ pé ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan wípé ìgbà tẹ́ máa sọ wípé ẹ dá dúró gẹ́gẹ́ bí olórin tó jẹ́ pé wọ́n lè pè sóde ní ọdún 2012.
12.
Tí a bá wá ní kí a wò ó, wọ́n ní pé àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ báyìí òun ni a fi ń sọ̀yà. Kò sì ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin lẹ máa lé orin, ẹ̀yin náà lẹ máa máa ṣe légbè, ẹ̀yin lẹ máa máa lùlù, ẹ̀yin lẹ máa máa tẹ́ dùrù, ẹ̀yin lẹ máa máa ṣe lé, ẹ̀yin lẹ máa ṣe tọ̀hún. Báwo ni ṣé ẹ ní àwọn tí ó ń bá yín ṣiṣẹ́ bí àwọn band boys báyẹn?
Yes, ẹ ṣé gan ni mà. Mo ní crew méjì gan ni mo ní.
Tọ̀.
Mo ní àwọn crew mi kan wà ní Ondo Town níbí báyìí dẹ̀, torí tí n bá ti pè wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá in team ni. Then mo tún ní another crew sí Àkúrẹ́. Kí ni reason tó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣẹlẹ̀ ní twenty, ẹ má bínú pé story mi pọ̀.
Kò sí Kò sí wàhálà.
Ó ṣẹlẹ̀ ní 2014 sí mi. I was, mo ní iṣẹ́, so àwọn tí mo gbẹ́kẹ̀lé, Ìdànrè ńgbà yẹn ni mo ṣe wà, so ibẹ̀ ni mo dẹ̀ ti máa ń lo àwọn boys. But ma, mi ì lè sọ pé ó fẹ́ kú ẹkún lórí stage ńgbà yẹn, so wọ́n fuck ara wọn up. So láti ìgbà yẹn tọ́lọ́run ti wá bá mi ṣe, tí mo wá pàdé àwọn boys tí mò ń lò ní Ondo Town, àti mo ṣe ń lo àwọn tàkúrẹ́ náà, but àwọn tòǹdó Town yẹn gangan gan ni crew tí mo ní jù. But at times tó bá di pé ó fẹ́ ṣe bákan, so mo make sure pé mo ní crew méjì.
Tẹ̀ ní lè sọ pé ẹgbẹ́kẹ̀lé kan, táwọn kan já yín kulẹ̀, táwọn kan bá já yín kulẹ̀, ẹ fi sí kejì.
Táwọn kan á já mi So at least tí bá rí i pé band lè, because mo máa make sure pé percussion pé lórí stage mi tí bá fẹ́ play. Tó bá ti di pé mo pe tòǹdó, tòǹdó sọ fún mi pé, "Ah, keyboardist tó mọwọ́ mi dáadáa yẹn, ó travel, ó ṣe bákan, ẹ má worry, àbá yín wá, má worry." Màá pe tàwọn Àkúrẹ́, wọ́n á dẹ̀ fún mi ní nǹkan tí mo fẹ́. So that was the reason tí mo dẹ̀ láwọn backup tó ń bá mi jáde rí, so.
Báwo lẹ ṣe wá ń yan àwọn ẹni yìí? Ṣé tẹ̀mí náà ni ẹ fi yàn wọ́n ni nígbà tó jẹ́ wípé orin ẹ̀mí lẹ̀ ń kọ, àbí ẹ kò wo bí wọ́n ṣe dá sí nídìí iṣẹ́ tí wọ́n ṣe?
Ẹ ṣe mà, ṣe máa reason tí mo ṣe sọ pé, ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn tòǹdó gangan ni mo lè sọ pé àwọn ni spirit ẹ̀mí iṣẹ́ yẹn, torí ẹni tó jẹ́ pé òun ló kó wọn jọ tí wọ́n pè ní Vincent, ó máa ń ṣe program kan tí wọ́n pè ní Show Your Talent, is a pastor in CAC. Pastor ni brother yẹn ní CAC, wọ́n ti marry. So gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń bá, tí wọ́n ń kó káàkiri, kì í ṣe pé ká dé ẹ̀yìn agbo ká máa gba ọtí, gba sìgá, all those stuff, ká Kò sí nǹkan tó jọ.
ká sáré fa nǹkan.
So àwọn tàkúrẹ́ náà, wọ́n ti mọ̀ mí. O ò lè dé agbo ẹ̀rí tó lógo kó o rí gúdà kó o fa sìgá o, no, it's not allowed. So nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, mi ò ṣàdédé yan Band boys o, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, because mo máa wò ẹ́, a máa jọ sọ̀rọ̀ kó tó di pé wà á lè bá mi ṣiṣẹ́. Dórí òde alága tí mò ń lọ, àwọn boys tó, torí ọ̀tọ̀ làwọn boys tó ń bá mi jáde òde alága, ọ̀tọ̀ làwọn tó ń ṣiṣẹ́ orí stage. Ayọ̀ mọ̀ mí, Dayọ̀ mọ̀ mí, wọn ò tó bẹ́ẹ̀. Ẹni tó ń bá mi lù yálù àtẹni tó ń lu gángan àti David tó ń bá mi lu ṣẹ̀kẹ̀rẹ̀, torí tí n bá ń jáde òde alága, mo máa ń like percussionist tí o bá ti kúrò ní keyboard àti guitar.
Ẹ jọ̀ọ́, èwo ló ń jẹ́ percussion? Torí ẹ ti pé percussionist, èmi mo ti ń wò pé
Gbogbo eléyìí ò yé àwa sí báyìí.
Ẹ má Ẹ má Ó ah, no, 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 no.
má bẹ percussion, percussion. Ah, ó fẹ́ jọ rí percussion mo pé percussionist kò yé mi mọ́, ẹ bá wa tú o.
Atọ́kùn, no. Ẹ as in kí àwọn, mi mọ̀ bí mo ṣe lè ṣe instrument, kí là ń pè instrument lédè Yorùbá?
Irinṣẹ́.
Irinṣẹ́ àwọn kó pé, bóyá bíi fèrè, a ní trumpet, a ní sax, so a ní lead guitar, a ní bass guitar, so keyboard méjì, then ṣẹ̀kẹ̀rẹ̀, gángan, chord, omele, bàtà and all those stuff, òun là ń pè ní percussion.
Irú àwọn òde ìlú olúwere yóò lọ tí ó fẹ́ ìjókòó torí tó ti di pé gbogbo ẹ̀ tó ti pé papọ̀ báyìí. Ẹ ṣe rí ní orí ọ̀rọ̀ àwọn tí ẹ wá pè ní band boy, ó fara rẹ balẹ̀ ní obìnrin sóbìnrin ni èmi mo lè tò lónìí. Ní títí àwọn band boys tí ẹ wá ń sọ ẹ̀, báwo ni ẹ ṣe ń ṣe ọ̀rọ̀ owó? Torí wọ́n sọ pé owó òun ló bojú ọ̀rẹ́ jẹ́. Báwo ni ọ̀rọ̀ owó? Torí ìdí tí mo fi béèrè, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò wa tá a bá ti béèrè bẹ́ẹ̀ ṣe mí kanlẹ̀ yìí náà máa ń mí kanlẹ̀ tó bá ti di ọ̀rọ̀ olówó dé. Èmi ò dẹ̀ lè ṣaláì má béèrè.
Ẹ ṣé gan ni, atọ́kùn. Ní tèmi, bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe iṣẹ́ mi lélẹ̀, èmi ò ń gbé ọkàn lé owó ojú agbo o. Àwọn òṣèré míì máa ń ṣe pé ah, ẹ jọ̀ọ́.
owó tán bá pa lójú agbo.
Àṣìdá fún yín, atọ́kùn. Wọ́n máa ń wò pé ah, jẹ́ kí n manage eré. Fún bí àpẹẹrẹ, a fẹ́ pè yín pé kẹ́ wá bá wa ṣeré ní ọjọ́ báyìí báyìí fún ìgbéyàwó. Ah, fún bí àpẹẹrẹ, ẹ mú 50,000 wá. Ah, àwọn èèyàn tó ń bọ̀ ń bẹ, àwọn èèyàn ńláńlá ni, àwọn èèyàn ẹ pa owó tó jẹ́ pé in fact inú yín á dùn, ẹ jẹ́ fún yín ní 20,000. Ẹlòmíì á gbà á. Àwọn èèyàn tó ń bọ̀ yẹn kò ní wò pé téèyàn bá ti ń wo rere kó máa Wo àìdá ńgbà míì.
kó máa wo àìdá.
Ńgbà tán bá máa fi débẹ̀, á di wípé kí àwọn tó ń bá wọn ṣiṣẹ́, tán bá wọn ṣiṣẹ́ lójú agbo, kó di pé kán fẹ́ẹ́ yaṣọ wọn, àbí kó jẹ́ pé inú mọ́tò ni wọ́n á ti bẹ̀rẹ̀ sí, tí wọ́n á ti kéré mọ́lẹ̀, tí wọ́n á máa lọ. Èmi ò ń ṣe tèmi bẹ́ẹ̀ o, torí mo gbà pé láìsí wọn kò sóhun tá a lè ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ́ sọ lẹ́ẹ̀kan pé ṣé mi ni mò ń dákọ, tí mò ń dágbè, tí màá lùlù, tí ò dẹ̀ ṣeé ṣe. Tí n bá ti fẹ́ gba eré, mo ti mọ iye tí keyboardist ń gbà, àtẹ̀dùrù, mo mọ iye tó ní fèrè ń gbà, mo ti mọ̀ bẹ́ẹ̀ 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 gbogbo. Tí mo bá ti fẹ́ gba eré, yàtọ̀ sí pé òkè iye irinṣẹ́ báyìí ni mo fẹ́ gbà, màá ti mú tiwọn, màá ti fi mọ́ iṣẹ́ tí mo fẹ́ gbà.
Ẹ ṣì mọ́.
So tó bá wọ̀ fún ẹ, wàá gbé fún mi.
Gbé wá.
Tó bá wọ̀ fún ẹ, Bẹ́ẹ̀ ni mà.
Oníkálukú máa lọ ń lọ ẹ̀.
So tí n bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, màá ti pè irú, torí àwọn mo máa ń lò jù, àwọn Vincent Crew ni mo máa ń lò jù, which is àwọn tó wà l'Ondo town. Màá ti pè wọ́n aléré lọ́jọ́ báyìí báyìí o, ẹ bá mi send account number yín, ìfowópamọ́, àbí mi mọ̀ bọ́n ṣe máa ń sọ. So tó bá ti send ẹ̀, for example, bóyá mo fẹ́ san, bóyá full band, mo fẹ́ san 40,000 fún wọn, for example, ó máa ń jù bẹ́ẹ̀ o. So mo lè kọ́kọ́ ní òkè ẹ jẹ́, torí mo ti mọ̀ pé wọn ò ní disappoint mi láíláí, màá ti send bó jẹ́ 20,000, half of the money, màá send ẹ̀ sí wọn táwọn yẹn bá ti san advance owó wọn. So màá ti gbà pé kò sí ata lójú agbo o, ata lójú agbo o. Tí bá ti ń gba balance, màá san owó wọn. Tá a bá dẹ̀ wá tà lójú agbo, normally tó bá jẹ́ 2,000 ló yẹ kí n fún wọn, mo wá lè fi bí 500 lé ká fi ṣe compensation. Màá ti mọ̀ pé kì í ṣe pé kán wá máa lọ kán ní ọ̀gá ò sanwó wọn torí ọjọ́ mi.
Ẹ wá máa tẹ́wọ́ pé.
Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn.
Ǹjẹ́ nǹkan kan ti wá ṣẹlẹ̀ rí wá ní sùúrù sẹ́ mo múra rẹ wá lórí ètò ni? Ṣé nǹkan kan ti wá ṣẹlẹ̀ rí tó wá jẹ́ wípé bóyá ibi tẹ́ fojú sí ọ̀nà ò fẹ́ gbàbẹ̀? Torí mo lérò wípé ẹ kò lè déédéé wò wípé bí mo ṣe fẹ́ máa ṣe lélẹ̀, ó máa ní nǹkan tó ti ṣẹlẹ̀ tó bí ìyẹn pé ṣó ti ṣẹlẹ̀ rí tó jẹ́ wípé bóyá àwọn tẹ́ ẹ pé bad boys yìí gan tiẹ̀ mú yín bú pé ìgbà ẹ̀ mọ̀ wípé ẹ̀ ní sanwó fún wa, kí lẹ pè wá fún kíní kan kọ̀ọ̀kan? Ǹjẹ́ irú ẹ̀ ti wáyé rí?
Atọ́kùn, á dá fún yín.
Àmín.
Ó ṣẹlẹ̀ o, ní 2013, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ńgbà yẹn ni. Ṣe rántí pé mo sọ pé mo go fully ní 2012? Níbi tí ọkọ mi ti ń ṣiṣẹ́ ńgbà yẹn, ó mú sister yẹn bí ọ̀rẹ́, mi ò ní dárúkọ ẹ̀. Orúkọ ẹ̀ sì ń ring memory mi àti gbogbo bó ṣe rìn.
Torí mo rí pé ó dùn yín.
Bí sister yẹn wá sọ pé, ah, ó lóun fẹ́ ṣe ìgbéyàwó, ó wá ní kí n wá kọrin fún òun. Ah, nígbà yẹn mi ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní lo full percussionist nígbà yẹn. Ó ṣáà bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, mo ṣe rántí iye tó san nígbà yẹn, ó san 30,000 nígbà yẹn as at 2013. Ó ṣáà ó bẹ̀ pé, ah, ìgbà yẹn 50,000 mo fẹ́, ó ṣáà bẹ̀bẹ̀ bẹ̀ sí 30 ṣá lọ́rọ̀ kan. Ẹ má worry, à á ṣe yín nǹkan tó brought nǹkan tí mo fi sọ lẹ́ẹ̀kan pé, ah, ẹ má worry, àwọn èèyàn ńláńlá ń bọ̀, tí mo ṣe ní mi ò ṣe mọ́ nìyẹn. Ah, ẹ má worry, ẹ ṣáwọn boys ẹ powó wọn lójú agbo, owó tẹ san fún mi, tí n bá ti kó irinṣẹ́, tí n bá ti gba irinṣẹ́ tí mo kó, kò sí nǹkan kan mọ́.
Kò sí nǹkan kan mọ́ o.
Ah, a ní ẹ má worry, ọkọ mi náà ní kí n má worry pé àkíní la bá dójú agbo ìyá mi. Lọ́rọ̀ kan ṣá, èló ni balance mo fẹ́ gbà padà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn? Bóyá ₦6,000.
Wọ́n tiẹ̀ tún san 30,000, wọn ò tán pé.
Bò ẹ̀yìn lágbájá, mo ti orúkọ ẹ̀ ti fẹ́ wá sí mi lẹ́nu. Lágbájá àti mà nígbà tá a máa ka owó, mo sì rántí, ó dàbí ₦430.
Tẹ́ ẹ pa.
₦4,030.
Tẹ́ ẹ pa.
Bẹ́ẹ̀ ni, ó ní ₦10 àti ₦20 nínú, mi ò lè gbàgbé lọ́jọ́ yẹn. Mo bá tún lọ bá, ẹ má jẹ́ kí n tàn yín mọ́, inú mọ́tò ni mo tún ti ẹ dúró, kíní kan máa ṣe sí yín. Ó wá di wò mí wò ọ́ bí mo ṣe fẹ́ sanwó fáwọn boys tí mo kó wá sórí stage. Ẹ ọ̀gá, ẹ kí ni bad day devil drink water.
Ọjọ́ burúkú èṣù gbomi mú.
Ọlọ́run kó ṣàánú fún wa. Tòótọ́ ni ẹ ti parí ọ̀rọ̀.
Ẹ ti mọ ẹ ó yẹ kẹ́ ti mọ ẹ view nǹkan tí mò ń try láti sọ níbẹ̀ yẹn.
Tó máa ṣẹlẹ̀
So láti 2013 yẹn ni mo ti sọ pé mi ò ní gba eré pé, ah, àwọn èèyàn jàǹkànjàǹkàn ń bọ̀, ojú agbo ni màá, bẹ́ẹ̀ ni màá fi sanwó boys.
Inú èsìsì ò ń jóyàn lẹ́ẹ̀mejì.
Èmi ò ṣe mọ́, tó bá wọ̀ wá gbéṣẹ́ fún mi, tí ò bá dẹ̀ wọ̀, bó jẹ́ ẹ̀ẹ̀mejì lóṣù ni mo bá jáde, kì í ṣe kí n délé kí n ṣẹ̀ṣẹ̀ máa tọrọ owó tí màá fi ra paracetamol, àbí kí n ṣẹ̀ lọ máa yá owó lápò tí màá fi sanwó boys láyé o, èmi ò ṣe mọ́ o.
Yóò sì wọ̀ lọ gbé fẹ́lòmíì. Tọ́.
Ó dà, àlejò wa kò ní dáa kí itọ́ kó gbẹ lẹ́nu, a sì tún máa tẹ̀síwájú lórí ètò. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà. Ẹ̀yin ará ilé ìkànnì Kaftan TV Yorùbá náà lè ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, a sì tún máa jẹ̀gbádùn ètò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé láti òkè lọ́hùn-ún. Fáfàní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ẹ̀ẹ́dẹ́gbà nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Àlejò wa, arábìnrin Simisola Clement, tí wọ́n jẹ́ olórí ẹ̀mí láti gbà lálejò tó ń dẹ̀ ti ń sọ púpọ̀ lọ́rọ̀. Torí ìjọba àkókò ń ṣọ̀rẹ́ nìkankan. Ó sì ní àwọn ìbéèrè tí a máa bí lórí ìrìnàjò yín nínú orin kíkọ. Ṣùgbọ́n mo gbọ́ tẹ mẹ́nu bà pé ọkọ yín, ẹ dẹ̀ tí kọ́kọ́ sọ síwájú pé láti mú iṣẹ́ orin papọ̀ mọ́ iṣẹ́ olùkọ́ tẹ̀ ń ṣe nígbà yẹn, ó fi bẹ́ẹ̀ lágbára díẹ̀.
Ó le.
Báwo lẹ wá ṣe ṣe láàárín ẹ̀yin àti ọkọ yín pé tẹ máa lọ òde eré fún 4 days, 5 days tí ẹ̀ ní súnlé? Báwo láàárín yẹn?
Ẹ ṣé sà. Ṣe rí nǹkan tó jẹ́ kó rọrùn fún mi ni pé ọkọ mi wà ní ojú ọ̀nà yẹn. 'Cause ọkọ mi olórin ni wọ́n tẹ́lẹ̀ táwọn náà ń jáde eré. Kí n tó fẹ́ wọn. Ṣùgbọ́n nígbà tí mo wá fẹ́ wọn tán, náà wá bẹ̀rẹ̀ sí ní ran. Mo fẹ́ lè sọ pé ọkọ mi ní engine room mi. Yes, most of the orin tí mò ń gbé jáde, engine room mi lọkọ mi. Mo fẹ́ lè sọ pé wọ́n receive jù mí lọ. Then nígbà tí a ti wá ṣègbéyàwó tán, wọ́n wá rí i pé a lè jọ máa fọn bákan lẹ́ẹ̀kan náà. Wọ́n wá wò pé ó dáa, jẹ́ kí èmi step down fún ẹ, obìnrin ni wọ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbárùkù tèmi nìyẹn. Kò dẹ̀ síbi tí mò ń lọ, ọkọ mi ló máa drive mi. Àwọn ló ń gbé mi káàkiri. And then tó bá jẹ́ pé, for example, ẹ ṣe ní irú ìbéèrè yẹn báyìí, ẹ mọ̀ pé mo lọ́mọ, a lè kó àwọn ọmọ tí ká máa lọ tàbí ká fi àwọn ọmọ lẹ̀.
Kẹ́ kó gbogbo yín jọ máa lọ.
Nígbà yẹn dẹ̀ lélẹ́yìí gan, first daughter mi ó sì kéré nígbà yẹn. So èmi máa lọ, wọ́n ti understand pé iṣẹ́ lèmi lọ ṣe, èmi máa lọ, àwọn máa dúró ti ọmọ láti tọ́jú ọmọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bóyá mò ń lọ òde eré, àjọ máa ń lọ ni. Wọ́n ti mọ̀ pé okay, bóyá a fẹ́ travel, tán bá tiẹ̀ gbòtẹ́ẹ̀lì, àjọ máa wà ní. So bóyá ọjọ́ kejì àá padà, àwọn ló máa ń gbé mi káàkiri.
Gbogbo ibi tí mo bá ti lọ.
Wọ́n ṣalátìlẹ́yìn fún
Ǹjẹ́ nǹkan ti wá ṣẹlẹ̀ rí tó jẹ́ wípé a mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà àti bí ayé ti ṣe di ojú 73 ní ìtẹ́ àwà yìí, gẹ́gẹ́ bí obìnrin tí ẹ jẹ́, tó jẹ́ pé àwọn míì á wò pé, "Ah ah, ọmọ ló da tó lè yí, báwo ni jájọ máa ríra wa?" Tẹ́lómi gan kan ti ẹ̀rọ òrùka ìgbéyàwó jù bẹ́ẹ̀ lọ, wọ́n ní àárọ̀kọ̀ tèròtèrò. Ǹjẹ́ irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí?
Kò lè ṣe kó má ṣẹlẹ̀. Mo rántí òde eré kan tí mo lọ ní, ṣé Àkókò ni, kò ṣáà ń ṣe Ondo State láti lọ ṣiṣẹ́ yẹn. Ọkọ mi máa ń sábà ìsádà kó wà láàárín wọ́n lè wà ní tọ́n bá ti rí i pé wọ́n set, tọ́n bá ti fẹ́ set irinṣẹ́, ọkọ mi máa rí sọ pé òun wà ńbẹ̀, ó máa monitor gbogbo stage yẹn. Lẹ́yìn tó bá ti wá ṣe tán, ó lè jókòó sínú gathering Yes, so a máa monitor ìwọ, because gbogbo instrument, ọkọ mi ń tẹ dùrù, guitar ni mo mọ̀ tí wọ́n lè ṣe, wọ́n play drums, wọ́n play gángan.
Àárín àwọn èrò.
Guitar ni mo mọ̀ tí wọn ò fi bẹ́ẹ̀ gùdù náà ẹ̀ bọ̀ ṣé dùrù ni. So wọ́n mọ key tí mo fẹ́ kọ, wọ́n mọ tó bá change key, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe. So àwọn ló máa ń fún wọn ní face. So wá dọjọ́ yẹn, wọn ò tiẹ̀ kí n sábà jókòó sórí stage mi, but that day he sat, wọ́n jókòó sí stage mi lẹ́yìn. So bí ẹni yẹn ṣe wá gbówó yẹn dání, ẹ mọ̀ wọn big men yẹn. So bó ṣe wá náwó yẹn, wá fi tí kò mí létí pé ṣé mo lè ní nọ́mbà yín, kíní kan ṣáà mi fẹ́ ṣe. Ah, mo ṣáà rí i pé Jagaban wà ní ẹ̀yìn. So mo ṣáà ṣe ṣọgbọ́n wẹ̀yìn. Ọkọ mi náà ti sight pé ó dàbẹ́ ni pé something is wrong. Wọ́n kàn sùn láti ẹ̀yìn wá síwájú ni. So bẹ́ẹ̀ ni yẹn ṣáà ṣe, mo wá ní okay, wọ́n wá ní ṣé àwọn lè rí mánéjà mi? Mo wá ní kò sí wàhálà, pé bó ṣe dọ́dọ̀ wọn, mánéjà mi lélẹ́yìí. So ring wà lọ́wọ́ àwọn náà, bọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ ni pé kinní. Wọ́n á ní mánéjà mi lélẹ́yìí, wọ́n á ní okay, wọ́n á ní pé okay, ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà ẹ̀. So bí wọ́n ṣe fún wọn ní ọkọ mi wá fún wọn ní nọ́mbà tí wọ́n. So ó máa ń wáyé bẹ́ẹ̀, but thank God for his understanding. And at times àríbòmí tó jẹ́ pé he may not be around, I may give my number, but tá bá tiẹ̀ ń chat tàbí tá à ń sọ̀rọ̀, I don't hide things for him. So ó ti jẹ́ kó wà clear, as in mi ò
Kò sí pé bóyá ó ní tẹ́ ń gbé pamọ́.
Rárá, wọ́n mọ̀, wọ́n á rí chat mi tí n bá tiẹ̀ ẹ lágbájá ló ṣe ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yìí, á ní pick it now, bá sọ̀rọ̀. So understanding Yes, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
So ẹ jọ gbọ́ra yín yé.
Ìgbọ́ra ẹni yé wà.
Ó wà láàárín àwa méjèèjì, and kò dẹ̀ sí most of the places tí mò ń lọ, we go together. I will let him know.
Ó dáa náà.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni wípé ǹjẹ́ ọjọ́ kan ti wà rí tó jẹ́ pé inú yín dùn pé, ah, iṣẹ́ orin kíkọ yìí òun lọ̀nà mi, bẹ́ẹ̀ gẹṣínú mi kò ní kọsẹ̀?
Mo yan yìí láàyò.
Ẹ ṣe, àtọkùn. Ọjọ́ náà ni ọjọ́ tí mo ṣe launching first album mi, tí mo ṣe fídíò ẹ̀rí tó lógo tí mo ṣe launching gbà yẹn. Inú mi dùn lọ́jọ́ yẹn. Kí ni ìdí ni pé mi ò pull, mo ṣe mọ́ concert, mi ò pull crowd bẹ́ẹ̀ yẹn rí. And Ọlọ́run wá ran ẹnìkan lọ́wọ́ láti ràn mí lọ́wọ́ nígbà yẹn ní that was 2015. Gbà yẹn ni mo gbé àwọn Àjọgbà Jésù Twins wá. So of blessed memory, Bọ̀dá Tọ́pẹ́ àti Bọ̀dá Jídé, then Ìbùkún ni fún mi, Tóyọ̀sí Akínyà, so and some other artists. So olóṣèlú nìyá mi, woman leader ní Aládé Àtọ́ṣin ward. So wọ́n wá pe àwọn olóṣèlú tó jẹ́ top kìíní bíi tiwọn. Atọ́kùn àti yẹ̀yìn ṣe rí, ah, mi ò pa irú owó yẹn rí. Wọ́n bò mí, wọ́n cheque o, transfer o, Cash.
Cash.
In fact, bẹ́ẹ̀ náà lèrò pọ̀. Mi ò, in fact, ọjọ́ yẹn, it was a memorable day. Ó jẹ́ ọjọ́ ìrántí tí mi ò lè gbàgbé láyé mi.
Ó dáa náà.
Àti ọjọ́ kan náà tí ìyàwó ọba ìlú Ìdànrè kú, Madam Beatrice Arólóyè, tí ìkan lára àwọn ọmọ wọn pè mí, ìyẹn Bọ̀dá Kẹ́yè Adékẹ́yè Arólóyè, wọ́n wá kó àwọn PDP wá náà nígbà yẹn. Mà wọ́n ṣe owó náà. Wọ́n gbìyànjú.
Ó dá, àlejò wa, níbi iṣẹ́ orin yín, ẹ ṣé àwọn orin album tẹ́ ṣe yẹn nìkan náà ṣì ni ẹ ṣì ní lọ́wọ́ tó jóun tẹ́ ṣe báyìí?
Àbẹ́ tún ti ṣèmí jáde, àbí ìmí wà ní kitchen lọ́wọ́ tẹ̀ tí ń fi ẹ̀sìn fata sí?
Tẹ́ ń pò pọ̀.
Ẹ ṣe, atọ́kùn. Mo ti ṣe album méjì. Mo ṣe Ẹ̀rí tó Lógo ní 2015. Mo ṣe Ó Tó Fún Mi ní 2019. Ìmíì wà lọ́nà tá a fẹ́ kó jáde bí ọmọ tuntun lọ́dún yìí. But there is one thing about it, kankan wà nípa mi, tí mi ò bá ti gbẹ́sẹ̀ lé nǹkan tèmi nìyẹn, mi ò kì í announce ìgbà tí màá ṣe nǹkan.
Sí wàhálà.
So ṣùgbọ́n ọdún yìí ló máa jáde.
Ẹ̀ ń pò nǹkan pọ̀.
Mo tiẹ̀ ti parí ẹ̀.
Ọlọ́run á wá Ọlọ́run á tì yín lẹ́yìn, á jẹ́ kó lè ṣàṣeyọrí.
Àmín.
Ẹ nínú orin tí ẹ wá ń kọ, àwọn ìpèníjà wo ló ti dìde sí yín nínú iṣẹ́ orin?
Ẹ ṣe. Mo ti fẹ́ ṣe bí ẹni fẹnubà kan lẹ́ẹ̀kan, bíi nígbà tí a ti rí àwọn full boys pé, ṣùgbọ́n thank God for that. Ìpèníjà tí mo wá ní báyìí ò ní alágbàtà iṣẹ́. Kàìníyà àwọn tá a sanwó fún tán ní má worry lórí àwọn social media platforms àti bí a ṣe máa pín orin ẹ̀ káàkiri tó máa rí promoter, marketers and all those things. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ààrómira, ààrẹ jẹ́.
Débi tó máa jáde.
Bẹ́ẹ̀ ni mà, kò sí nǹkan kan. So ìpè ní ìdojúkọ tí mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé mo nílò ìrànlọ́wọ́ lórí marketer àti promoter lórí iṣẹ́ yẹn. Mo ní producer tó ń gbìyànjú, ṣùgbọ́n mo nílò àwọn tó lè bá mi pín, tó lè ràn mí lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ yìí kó kárí. Then àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé láti lè jẹ́ kí iṣẹ́ yìí tètè ṣe, àwọn alámọ̀ràn, because èèyàn ò lè dá ṣe, kò sí nǹkan tí mo mọ̀ lọ títí.
Èèyàn lè mọ̀ tán.
So àwọn ìdojúkọ àti ìpèníjà tí mo ní nìyẹn, torí láti ìgbà tí mo ti ń ṣe, ó yẹ kó ti tàn jù báyìí lọ.
Ṣe rí ìbéèrè tèmi tí wàá fẹ́ béèrè ni wípé ibi tí ọ̀rọ̀ orin ẹ̀mí tí ó ti dé dúró báyìí, àgàgà ní ilé ìjọsìn, ó jẹ́ nǹkan tí ó máa ń kan mí ní ominú, torí ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ ọkàn fún èmi wípé ẹ máa rí àwọn tí wọ́n pera wọn ní olórin ẹ̀mí tó jẹ́ wípé àwọn orin tí wọ́n ń kọ nú ayé, wọ́n wá sọ wọ́n sọ di àmúlùmálà.
Málà.
Ẹ máa wá mú eléyìí ẹ pò pọ̀ pé kó ṣáà lè dùn, kọ́ lè gbọ́, kọ́ lè ṣe. Ní ìwòye tí yín gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, kí ni ojú tẹ́ fi wo irú ìwà báyìí?
Torí àlùjọ tó máa wà ńbẹ̀.
Ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́ mà.
Àmín.
Ṣe rí, ìpè yàtọ̀ sí ìpè. Ṣe rí ọ̀rọ̀ olórin ẹ̀mí yẹn, mò ń bọ̀ lórí ẹ̀, ẹ jẹ́ kó sáré dúró báyìí. Ṣe rí, ká mú wá sí ti àwọn tí wọ́n ti ẹ̀ pera wọn gan, tá pera ní ìránṣẹ́ Ọlọ́run. A rí àwọn tó jẹ́ wípé Ọlọ́run pè wọ́n ní tòótọ́. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n pera wọn tó jẹ́ inú wọn ló pè wọ́n.
Àwọn náà pera wọn. Ebi.
Kí wọ́n á gbé wá sí tolórin ẹ̀mí. Ẹ̀bùn wà, ìpè wà. Ṣe rí, tó bá jẹ́ ìpè ni, ó máa farahàn. O ò ní lè deviate, ó máa ṣòro fún ẹ láti lè yẹ̀bá kúrò ní ìlànà tí a pè é sí.
Ọ̀nà tọ́lọ́run lè tán fi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣe rí pé mo ní ẹ̀bùn, mo jẹ́ akọrin nínú ìjọ, àwọn fẹ́ràn mi, tí n bá ti kọrin gbogbo kinní ma àwọn yẹn, most of àwọn yẹn lẹ máa ń rí tó jẹ́ wípé wọ́n lè wọ́n they can do and undo. Àwọn lẹ máa ń rí tán máa ń ṣe àmúlùmálà orin. Ṣùgbọ́n ẹni tí ó mọ ohun tí a pè ń sí, bíi program tí Màmá Tọ́pẹ́ Àlàbí máa ń ṣe pé kí ni a pè ọ́ fún, ẹ lè rí kó kọ ìkọkúkọ.
Tọ́.
Torí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bí èmi báyìí, bóyá mo ṣe máa kọ díẹ̀ láwọn orin mi kí n tó lọ, ó ní bí mo ṣe máa ń gbọ́. So then oh, producer gan, producer mi ti mọ̀ mí, ó sì sọ ní last week, ó ní ọ̀ ṣé Simisola o kò lè ṣiṣẹ́ ní studio kó bá ṣe nǹkan tó ṣe kinní, kó á sọ fún ẹ pé tó bá lu beat tí ò ṣe gan, á sọ fún ẹ pé yọ bí ẹ̀hún ò fẹ́ beat eléyìí sẹ́. Ah, that's me. Màá jẹ́ kó mọ̀, ó bá lu beat tí ò yẹ kó lù tó fẹ́ jọ nǹkan tí mi ò gbé dání, màá sọ fún ẹ pé bá mi yọ, fi nǹkan míì sí.
Fún ọ̀rọ̀ tẹ́ wá sọ, Olúgbénga, jọ̀ọ́ má bínú, mo mọ̀ pé àkókò tí kò wá ní pápá mọ́ra, ṣùgbọ́n fún ọ̀rọ̀ tí ẹ sọ lórí ọ̀rọ̀ ìyá Tọ́pẹ́ Àlàbí tí ẹ mẹ́nubà, àwọn wo gan lẹ̀ ń wò níwájú bíi àwòkọ́ṣe tó jẹ́ pé tẹ́ bá dẹ̀ tún ní àǹfààní pé a jọ wà lórí stage, àjọ kọrin, tó máa wù yín nínú ọkàn yín?
Ah, mo like Màmá Tọ́pẹ́ Àlínzì.
Mo like pattern wọn because wọ́n ń kọ orin wọn capture both Muslim and Christian. Èyí dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá wá ní kí n máa wo ẹni tí mò ń wò tí mo fẹ́ràn jù tí mo ṣe, òun náà ni Bùnmi Akínàánú Adéoyè àti Bùnmi Omijé Ojú Mi. So mo fẹ́ lè sọ pé tí n bá kọ lára orin mi, ẹ fẹ́ rí i pé ó fẹ́ jọra wọn.
Ó dà, Torí àkókò tí kò wá ń papá mọ́ra wọn ti ń ṣẹ́ wa lẹ́ẹ̀kan náà. Mo wá fẹ́ kí àwọn olólùfẹ́ yín tó ń wò yín kán gbọ́ ohùn yín láàárín ìṣẹ́jú 2. Orin yín tí ẹ fẹ́ràn jùlọ.
Ẹ kàn bá wa kọ díẹ̀ ńbẹ̀.
Ó dáa.
Láàárín ìṣẹ́jú 2.
Ẹ ṣé. Ẹ máa kọ eléyìí. Tìrẹ ni ògo, tìrẹ ni agbára, tìrẹ ni ògo, tìrẹ ni agbára, agbára tó lànà sórí òkun pupa, ó wà síbẹ̀, agbára tó jí Lásárù dìde, ó wà síbẹ̀ o, bàbá lànà fún mi, lànà fún mi nínú oṣù yìí, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ lànà fún mi, lànà fún mi nínú ọdún yìí. Kristi gbé ìrànlọ́wọ́ mi dìde, ìrànlọ́wọ́ aláìní o, èyí tí ọmọ ẹlẹ́ran mi jẹ́gùn. Ó ti tó dìde ìrànlọ́wọ́, èyí tí ọmọ ẹlẹ́ran mi jẹ́gùn. Ó ti tó dìde ìrànlọ́wọ́, bàbá lànà fún mi, lànà fún mi nínú oṣù yìí, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ lànà fún mi, lànà fún mi nínú ọdún yìí.
Ọlọ́run á lànà fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ìbéèrè ṣì pọ̀ tí ó yẹ ká béèrè, ṣùgbọ́n ọ̀rẹ́ ò kì í ṣe àkókò kì í ṣọ̀rẹ́ ẹnikẹ́ni.
A fẹ́ bẹ̀ yín, a fẹ́ bẹ̀ yín, a máa wá àsìkò mìíràn láti Ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ wa.
Tàbá pè yín, ṣe máa jẹ́ wa? Ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín.
Èmi náà nífẹ̀ẹ́ yín.
Torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè sì tún wà nílẹ̀ tó yẹ ká bí, pàápàá jùlọ nípasẹ̀ orin tí à ń kọ, ṣùgbọ́n àkókò kì í ṣọ̀rẹ́ ẹnìkan.
Bẹ́ẹ̀ni.
Tí a bá pè yín nígbà mìíràn, ṣe máa jẹ́ wa?
A máa wá.
Gbogbo wa ṣe ń jẹ́ tọ́lọ́run, á tún wá ààyè láti tún
Àmín. Kẹ́ ẹ wá tó máa lọ, a fẹ́ kẹ́ bá wa gba àwọn aráalé níyànjú, àgàgà àwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Ẹ̀bẹ̀ pẹ́lú mi ti wí pé àwọn èèyàn ń rówó ń bẹ̀, jẹ́ kóun náà lọ.
Ká ṣàbẹ́ sí i.
Ẹ ṣé atọ́kùn. Àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ènìyàn ni wípé Rome is not built a day. Má ti torí pé ohun tó fẹ́ jẹ́ kò bà ohun tó jẹ́ jẹ́. Ó sì ń rí bẹ́ẹ̀ lénìí ni, kò lè máa rí bẹ́ẹ̀ lọ. Àwa olórin tá a ṣẹ̀ ń dìde bọ̀, ká mọ ohun tá a pè wá sí. Èkíní. Ìkejì ni wípé ká tẹríba, ká ní sùúrù. Kò sí kí wọ́n ti ń pè wọ́n ní Ìdànrè máa ń pa òwe kan. Wọ́n ní wọn kì í rí ọlọ́lá ọmọdé. Béèyàn bá bẹ̀rẹ̀, ibì kan ló ti máa bẹ̀rẹ̀. Á kọ́kọ́ gbé, á gbé dórókún, á gbé déjìká kó tó di wípé á dórí.
Kó tó gbé dórí.
Kò sí iṣẹ́ tí kò ní ìdojúkọ àti ìlàkọjá. Pẹ̀lú àdúrà àti sùúrù, a máa débẹ̀.
Àmín. Ẹ ṣé púpọ̀ àlejò wa.
Èdùmàrè. Ẹ ṣé o.
Títí di ìgbà mìíràn tí a tún pè wá sórí ètò. Ẹ̀yin ará ilé, mo nígbà pé ẹ ti jẹ gbádùn ọ̀pọ̀ ọ̀rọ̀ tí àlejò wa bá wa sọ, pàápàá jùlọ àmọ̀ràn tí wọ́n gbà wá wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló láyé, stage by stage ni. Ká lọ ní sùúrù, gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àkókò tí kò wá ń papá mọ́ra gẹ́gẹ́ bí mo ṣe sọ, ibi tá a máa fi dé tọ̀rọ̀ sílé ní rèé. Orúkọ èmi ọmọ yín olóòtú ètò náà ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Mo bá sì wé dágbére fún pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, àgàgà yín olórin ẹ̀mí tẹ̀sẹ̀ ń dìde bọ̀, ẹ ti gbọ́ àmọ̀ràn tí àlejò wa tí wọ́n gbà yín. Ẹ mọ̀ ń tẹ́ ẹ gbà, ẹ mọ̀ ń tẹ́ ẹ gbé lọ́wọ́, kẹ́ má ṣe àmúlùmálà. Wọ́n ti ní wípé tí ó bá jẹ́ wípé o gba ìpè rẹ lóòótọ́ àti lódodo, á ṣòro láti yẹ̀bá, kò ní ṣe, kò ní di tí à ń ṣe àmúlùmálà pé ká ṣá lè tà àbí kí á lè jẹun láṣẹ Èdùmàrè. Àdúrà mi fún gbogbo àwọn olórin àtàwọn tó ti wà níwájú àtàwọn tó ṣẹ̀ ń dìde bọ̀, òun náà ni wípé ṣé rí n tí wọ́n gbé dání kò ní dúró tí yóò ṣe kíni tí ó takò wọ́n lọ́jọ́ ìdájọ́. Nítorí èyí ó ṣe kókó, bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì.
Ẹ wo ibi báyìí ni a ti mọ̀ ṣe ìlọ fúnra wa lónìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a tún mọ̀ pàdé. Bẹ́lẹ́ mi ò bá tí gbà bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bólódùmarè bá fẹ́ ẹ, a tún mọ̀ pàdé ní ọjọ́ Ajé. Títí dìgbà náà, Afọláṣayọ̀ ọmọ Hamzat tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ó ní mo fi àsìkò yìí dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Àti èmi àti Afọláṣayọ̀ àti àlejò alápapọ̀ là ń dágbére fún yín láàárọ̀ yìí pé
ó dàbọ̀.
Ó dàbọ̀ o, ká pàdé ayọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.